Dájú wípé ìjà tí ó wà àti orogún tó wà láàrin Kábíyèsí Ṣọ̀ún ilẹ̀ Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́hùn, Ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ̀ kẹta, àti Kábíyèsí Olúgbọ́n ti ìlú Orílẹ̀-Gbọ́n, Ọba Francis Olúṣọlá Àlàó, kò dájú pé ìjà náà yóò lọ sópin ní ìgbàkúùgbà sí àsìkò yìí o. Pẹ̀lú bí Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́ bó ṣe pe ìpàdé gbogbo ọba tó wà ní gbogbo ìjọba ìbílẹ̀ Ògbómọ̀ṣọ́, ní gbogbo ìjọba ìbílẹ̀ márààrún tó wà ní ìlú Ògbómọ̀ṣọ́, ṣùgbọ́n tó jẹ́ wípé níṣe ó ní Olúgbọ́n ni kò yọjú ní sínú ìpàdé náà, èyí tó jẹ́ káwọn èèyàn mọ̀ pé ìjà àwọn méjèèjì ó sì lè, pàápàá bó ṣe jẹ́ pé inú oṣù ààwẹ̀ Ramadan táwọn mùsùlùmí àti lẹ́ǹtì tàwọn Kìrìsìtẹ́nì tó jẹ́ àsìkò táwọn èèyàn máa ń forí jì ara wọn ìní wọn wà, ṣùgbọ́n tó jẹ́ pé nínú ààwẹ̀ náà síbẹ̀ àwọn ọba náà wọ́n sì fi ìjà àti orogún àwọn méjèèjì wọ́n sì fi hàn síta gbangba. Kì í ṣe ìròyìn mọ́ pé láti ìgbà tí Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́, Ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ̀ kẹta, tí kábíyèsí ti gorí ìtẹ́ àwọn baba ńlẹ̀ ní ara ò ti rokùn táró ọ̀rọ̀ ẹdìyẹ láàrin òun àti Olúgbọ́n ti ìlú Orílẹ̀-Gbọ́n, tó sì jẹ́ pé àwọn ìtàn kan tó ti wà ńlẹ̀ ìní àgbọ́ pé ó ń fa wàhálà, pàápàá bí Olúgbọ́n bí ò ṣe fẹ́ tẹríba fún Ṣọ̀ún tí ò fẹ́ gbà á gẹ́gẹ́ bí aṣíwájú, tó sì ń jẹ́ kó di mímọ̀ pé ọ̀gá ní jẹ́ fún Ṣọ̀ún àti pé ìran Ṣọ̀ún bá àwọn lórílẹ̀ Ògbómọ̀ṣọ́ ni. Ṣá o, ohun tó tún wá jẹ́ kí ọ̀rọ̀ àwọn kábíyèsí méjèèjì yìí kó tó le díẹ̀, ó ní tí ìjà tó ṣẹlẹ̀ láàrin ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́, ìyún Ìmáàmù Yunus Toliat Olúṣínà Ayílára, àti Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́, èyí tíjà náà le débi pé ọ̀rọ̀ ti wà ní ilé ẹjọ́ báyìí, ṣùgbọ́n tó jẹ́ pé níṣe ni Olúgbọ́n ni ó lọ ń sọ̀rọ̀ láti ṣàtìlẹ́yìn fún ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́. Eléyìí gan ni wọ́n sì ní ó dùn Ṣọ̀ún jù wípé báwo ni Olúgbọ́n yóò ṣe máa ṣàtìlẹ́yìn fún ìmáàmù láti rí òun fín àti láti dá wàhálà sílẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́. Ṣá o, látìgbà tí àárín àwọn méjèèjì ò ti jọ gúnrégé tí wọ́n gbà tara wọn tí ìjà tó wà láàrin wọn, ọ̀pọ̀ èèyàn ló rò pé àsìkò ààwẹ̀ Ramadan àti Lẹ́ǹtì yìí ni wọn yóò fi parí ìjà wọn tí gbogbo ohun tó ń rùn lẹ̀ tí ó sì tán. Ṣùgbọ́n pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́jọ́bọ̀ tí í ṣe Thursday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí, ó ti fi hàn wípé ìjà náà kò tíì tán rárá àti rárá. Kábíyèsí Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́ ló pe ìpàdé láàrin gbogbo àwọn ìjọba ìbílẹ̀ márààrún tó wà ní ìlú Ògbómọ̀ṣọ́ bíi ìjọba ìbílẹ̀ Ògbómọ̀ṣọ́ North, Ògbómọ̀ṣọ́ South, Ògo Olúwa àti Sùúrùlérè, ṣùgbọ́n tó jẹ́ pé inú gbogbo àwọn ọba tó wá, Kábíyèsí Olúgbọ́n ti Orílẹ̀-Ìgbọ́n, ìyẹn Ọba Francis Olúṣọlá Àlàó, kábíyèsí ò yọjú síbẹ̀ rárá àti rárá.